إن الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. أدعوك الله. الحمد لله. عليكم في الله orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àtúntúkọ́ fọlọ́run ọba bákan náà látara pé nígbà tí àwẹ̀ ẹ̀sùn máa ń bọ̀ báyìí, ìjókòó yìí àfihàn a ní tí ó bá tún dẹ̀yìn àwẹ̀ á tún náwó rí. Alhamdulillah. يريد المرء أن يؤتى المناه ويابى الله إلا من أراد. A máa wú ọmọ ènìyàn kó já sí pé nǹkan tó bá ti wù kọ́lọ́wọ́n bá wù fún un, kí máa ń wú ọmọ èèyàn nù, tí bá ti ń wú èèyàn báyìí kọ́lọ́wọ́n ti ṣe fún yàn. Àmọ́ lọ́wọ́n bá èyí tó bá wù ní máa ń ṣe. Ó wù àwa kí ká tún pàdé lẹ́yìn Ramadan nígbà tí wọ́n ti halqa nípa ọ̀rọ̀ al-aqida ní gbogbo ọjọ́ Júmọ̀ àbáyé láàárín Maghrib àti Ìṣá. Ó wá wọ Ọlọ́run ọba bẹ́ẹ̀, ó ṣe déédéé fífẹ́ wa, ó ṣe déédéé tọ́lọ́run ọba. Wípé mélòó mélòó firaqun ila liqa'i, àìmọye ìyapa títọ̀ à ń tún pàdé lẹ́yìn bàbá yìí o, tó jẹ́ pé pípàdé kò tún rọrùn mọ́. Nínú bàtà sábẹ̀rẹ̀ àwẹ̀ yìí, àmì ẹ̀dá èèyàn ló ti kú. Àwọn tó dájú wá lọ lẹ́sìn, tó dájú wá lọ dáadáa, wọ́n ti fayé lẹ̀. Ẹni tó tó wa bẹ́ẹ̀ náà fayé lẹ̀. Àmọ́ náà bá ṣẹ́ wa kù, àlebà lékún ní ìbáradà, wọ́n fà fi rọrùn fún wa Ọlọ́run. Èyí tí a ń ṣe àlàyé ẹ̀ nínú tíra àfà tọ́nà bá pé ó bá ṣe àlékún dáadáa fún àfà yìí àti gbogbo àwọn àfà súnà tí a ń fi ọgbọ́n tá a fi ń kẹ́kọ̀ọ́ látara wọn. Irú àwọn tí wọ́n kọ́ tíra yìí, à ń kẹ́kọ̀ọ́ látara wọn ni. À ń kẹ́kọ̀ọ́ látara wọn ni. Àwọn àǹfààní tí Ọlọ́run bá tó yẹ pé tí o bá lọ sírú àwọn afáwọn yìí tí wọ́n ń kọ́ tíra fún àwa táàrí lọ bá wọn ká máa ṣe àǹfààní pẹ̀lú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kan ní bá sọnù fún wa nù rẹ̀ jù. Bákan náà, àwọn tí wọ́n jẹ́ al-muhsinin, àwọn àfáà gbìyànjú òun lè kọ́. Àwọn kan wá ń bẹ muhsinin làwọn. Àwọn lè pẹ̀tọ̀ mo ní tíra báyìí o tó lè ṣàǹfààní fáyé, mo wá kábọ̀ tẹ́ lọ́fẹ̀ẹ́, àwọn àpè fáwọn èèyàn. Bí ṣe ń di títẹ̀ kí fi ń dọ́dọ̀ lu wa báyìí, àwọn kan lọ́lọ́wọ́ bá fún lówó táwọn tó fi ṣerú ẹ̀. Gbogbo ládàá sábà rí bí àwọn tíra tá ń ka yìí, mọ́sàájú mọ́ bá gbogbo wọn bẹ́ẹ̀.
Nítorí pé tí ò bá sírú àwọn àǹfààní wọ̀nyí, ìbá nira fún wa púpọ̀ láti gbàgbọ́ yẹ̀sẹ̀ wa. Tí ò bá sírú àwọn àǹfààní wọ̀nyí, èèyàn mélòó nínú wa nínú tìyà yín tí ó lọ lọ́wọ́ wa kí á jẹ́ àmúlákọ̀ọ́ wò náà ni? Àbúmọ̀lẹ́bí la fẹ́ dá alẹ́ náà. Ìfọlọ́ ọba àǹfààní náà kọ́lọ́ jẹ́ àmọ́ iye ẹ̀. Nítorí pé tí ò bá sírú àǹfààní mo ń sọ yìí náà, a bá ti mọ ìyàtọ̀ tí ń bẹ láàárín, a bá ti mọ pàápàá àwọn nǹkan tó jẹ́ pé táwọn kan rò pé wà lára nàwákìlù tawhid tí ó sì sí lára rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mí ìjẹ́ pé nàwákìlù ló wà, àwọn látara ìtara ẹ̀sìn á sì máa fẹ́ nínú mọ̀kìsọ́ọ̀dù tawhid ló wà, àwọn sì máa ti sára sílẹ̀ yìí nàwákìlù tawhid látara ìtara ẹ̀sìn. Irú àwọn tíra báyìí, tí ẹ bá ìtàpá ibi tá a ké tíra yìí dé, tí ẹ bá dé, tí ẹ bá kéwú dé bẹ́ẹ̀, àbí tí ẹ bá kà wọ́n tíra mi dé bẹ́ẹ̀, inú yẹn wá dùn fáwọn àfà tí Ọlọ́run bá tí wọ́n kọ́ àwọn ọ̀rọ̀ báyìí jọ. Ẹ̀rí pé ọ̀rọ̀ bíbí àwà nípa ọ̀rọ̀ bídí àláwà tẹ́ bá wọn ta gbogbo tíra àwọn àfà tàwhídì láyé, àwọn míì bá ti máa ń gbà kọ́ tíra wọn kò tẹ̀ níjọ tàfà yìí. Àbábá yìí ti gbà kọ́ yóò yé dáadáa. Ó kọ́ àwọn kan sọ bọ́lá bá ní kéèyàn máa òṣùlùbù náà ni o. Ẹ̀yìn kókó kọ́ àwọn kan, ó ní àwọn ilé nawaqidu at-tawhid. Àwọn nǹkan tí mo fẹ́ kà yìí o, bí ẹ bá kó sí kan nù rẹ̀, ó ba tawhidu jẹ́. Tí wọ́n á mú ní ọ̀kọ̀ọ̀kan, ash-shirkul akbar, ó ba tawhidu jẹ́. Àwọn nǹkan tí ń jẹ́ ṣíríkù lábẹ́ rẹ̀, ó wá ṣàlàyé rẹ̀, eléyìí ṣíríkù ni, eléyìí ṣíríkù ni. Ìkọ̀ọ̀kan pẹ̀lú kí ni yìí? Pẹ̀lú ẹ̀rí. Ìgbà tó parí eléyìí ó ní, ó tún wá ní nínú tí máa ń ba Ìsìláàmù jẹ́, tawhid jẹ́, al-kufrul akbar. Kí ló ń pè bẹ́ẹ̀? Afa ṣàlàyé àwọn ọ̀nà tí yẹn lè fi kó sínú kúfúrú ńláńlá yìí, afa ṣàlàyé ẹ̀ ìkọ̀ọ̀kan pẹ̀lú kí ni yìí? Pẹ̀lú ẹ̀rí àtàwọn àpèjúwe tó dáa púpọ̀. Ẹ̀rù pé kọ́dà àwọn bá àwọn àwùjọ tá a wà yìí ni àwọn àpèjúwe tó ṣe déédéé àwùjọ tó wà yìí, afa tó mọ wá. Lẹ́yìn báyìí wọ́n bọ́ sí àríkèlè yìí, an-nifaqu al-i'tiqadat. Afa bírèkì ẹ̀ débi pé wọ́n wá ta bẹ̀rẹ̀ sí fẹ́ máa kẹ́kọ̀ọ́ tawhid báyìí, yóò sì yé wa. Wọ́n wá ṣàlàyé àwọn tí àwọn an-nifaqu al-i'tiqadi. Lẹ́yìn ìgbà wọn ni afa ti kó sílé nǹkan, ó wá ní munkisat at-tawhid. Ìyàtọ̀ ń bẹ láàárín àti munkisat. Àwọn nǹkan tí ò bá tawhid jẹ́ lókùtà fẹ́ discuss báyìí o. Bẹ́ẹ̀ bá ti kó sínú eléyìí ò ní tawhid ò bá jẹ́ o, ìmánì ẹ̀ ló dínkù, kò díje fèrè. Àfáwọn mọ́ àwọn kan wá jẹ́ pé àwọn ẹgbẹ́ pé ẹ̀ṣẹ̀ ńláńlá ni wọ́n, àmọ́ àwùjọ yìí wọn ò rí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwùjọ sábà rí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. Ẹbọ kékeré, àwọn ẹ̀ṣẹ̀ ni wọ́n, àmọ́ wasilatun ila ashirikil akbar. Ẹ̀ṣẹ̀ ni wọ́n o, kò gbé jáde kó ní Ìsìlámù, àmọ́ bí ẹ bá ń rin gbèrègbè rẹ̀, ó lè lídìí sí kí ẹ kó sínú ẹbọ tó kó yàn jáde fún ẹ. Pàtàkì fi ṣàlàyé, ó wá ṣàlàyé, ó níbi kí yẹn ó ní al-ghuluw fi mọ́dá fi salihin wal awliya, ìfẹ́ àníjù sáwọn ẹni Ọlọ́run. Ìsìlámù gbà láàyè ká nífẹ̀ẹ́ àwọn ẹni Ọlọ́run, àmọ́ ìfẹ́ àníjù sáwọn ẹni Ọlọ́run ọba tó bá ti pọ̀ jù, ó lè lídìí sí ṣíríkì. Òun ló di àwọn àkàrẹ́ tí wọ́n fi fi Ọlọ́run mọ́ tí wọ́n tó kí nìyí kan fi ẹni Ọlọ́run ọba nínú rẹ̀ àtẹ̀sùwìn picture. Gbàtàrà kó fẹlẹ́ yóò tán, ó bọ́ síbi àṣírìkùl asgar. Yóò ti yé wa pé àṣírìkùl asgar mùkìsọ́ọ̀tù ní kélékè nìyí, kì í ṣe náà wá pé irú àwọn àrí báyìí tí ò bá sílò àwọn tíra báyìí àtàwọn tó jọ bẹ́ẹ̀ bágbà tó ṣe gbà bírèkì èyí, tí ìbá tó wá ń ka àwọn tíra míì táwọn dà pọ̀, yóò rọrùn fún yàrá kí nìyí láti máa separate ẹ̀ pé eléyìí tó kó sílẹ̀, eléyìí àlàyé eléyìí. Làwọn kan dé lónìí tọ́sán kan òru kan, wọ́n ní ṣíríkù asgaru náà àti akbaru kò sí nìyí, kò sí yàtọ̀ mbẹ́, wọn ò sì sọ wẹ́ẹ̀ tẹ́lẹ̀.
So yóò bí yẹn bá ronú bí ti ronú àbí tí yẹn ronú dé irú àwọn afá báyìí wọ́n ti pa àwọn tíra yìí, inú yóò dùn nínú ẹ̀fàdúrà fún wa. Ó wá mẹ́nu kó mẹ́rin ni ó bọ́ síbi kíni yìí? Alukufuru al-asgar. Ó sọ pé kúfúrú asgaru náà min al-ma min munqisati tawhid, lára àwọn nǹkan tí máa ń ní tawhid kù ni. Afáwọn mẹ́nu kó bẹ́ẹ̀, ó bọ́ síbi an-nifaqul amali. Nifaqul amali òun náà lára kíni yìí? Munqisatu tawhid ni. Náà bẹ́ẹ̀ sí al-bid'ah. Kọ́dà àwọn òtẹ́ ẹ̀sẹ̀ sí tó bíbí àtàrà àwọn àṣírikú àmì nàwákìdù at-tawhid. Ẹ wá lọ wo nàwákìdù at-tawhid ìdáfà Ibn Taymiyyah rahimahullahu ta'ala. Bí wọ́n ṣe kábọ̀ náà ṣe pọ̀ ní wọn ò fi bídà àtinú rẹ̀. Àwọn kan dá tí wọ́n pọ̀ ní. Báwọn ti á dá pọ̀ ní àwọn ò sọ pé eléyìí ni ṣíríkù, eléyìí ni kúfúrú, eléyìí ni fáàkù. Báwa ṣe bírèkì yìí ni ó mọ rọrùn fún ẹni tí ó bá ti gbọ́ sí àyè eléyìí ara ṣíríkù ló kó sí, eléyìí ara kò sí kan tẹ́wàá pé eléyìí ó bọ́ sára bídíà ẹ̀ níbi mẹ́. Tòun ti pé àwọn òsèkéde yìí àwọn ò separate ẹ̀. Tẹ́ bá lọ wo ti àfa wa Muhammad bin Abdul Wahhab rahimahullahu ta'ala, the same thing. Àwọn náà ṣàlàyé àwọn nawaqidu tawhid, wọ́n ṣàlàyé wọn, àwọn náà rọ̀ pọ̀ ni, wọ́n dà pọ̀ ni. Tẹ́ bá ka síra yìí ẹ lè máa yọ eléyìí inú ṣíríkì ló wà, eléyìí inú kí ló wà, kúfù ló wà, eléyìí wà níbi nìyí ẹ ní ìkan tó sì fi tó lọ já sínú bídíà láyé láyé ẹ̀. The same thing àfáwà Ibn Baz rahimahullahu ta'ala báwọn náà yìí sẹ́nu the same thing. Àwọn àfáà yìí kọ́nà ọba kó bá wa kẹ́ wọn, àwọn tó ti kú, àwọn tó wà láyé wọ́n sábà kẹ́ wọn kẹta yé. So wọn bídíà láwà. Gbogbo àwọn àfáà súnà pátá wọ́n máa ń kó bídíà sára àwọn nǹkan tí máa ń di ìmánìyàn kù ní, wọn ò kí ń kó sára kí nìyí, sára kí nìyí, sára ìdí bá ìmánìyàn jẹ́ pápátá. Láti ṣàlàyé àwọn ọ̀nà mẹ́ta òun nìyẹn lè gbà kó sínú bídà. Òwe tá à ń ṣe yìí, à ń bí rìfísà ni ẹ̀ ká tó padà kó má bàa dàrú. Àwọn kan mẹ́ta òun làwọn afá ṣàlàyé wíyà pé ó lè múyàn kó sínú ọ̀nà mẹ́ta lẹ́gbàá lé sínú bídíà. Ọ̀nà àkọ́kọ́, èèyàn lè kó bídíà àlè bídíà tó al-i'tiqad, látara àdìọ́kàn èèyàn lè kó sínú bídíà. Tá a bá ti gbọ́ táàrí fún bídíà yìí, yóò ti yé wa ọ̀nà tá a lè gbà kó sínú bídíà nínú i'tiqad. Òun ni kọ́ lọ ní i'tiqadu tó yapa sí tí Ọlọ́run ní a ṣe tá ní i'tiqad lórí àti tá lè yìí àtànẹ́bà Muhammad, kéèyàn lọ ní ìgbàgbọ́ kan, ìgbàgbọ́ yẹn wá wọnú Kùránì, Ọlọ́run ní a ní gbàgbọ́ pẹ̀lú nǹkan yẹn, awọnú hadithi anábì ní a ní gbàgbọ́ pẹ̀lú ẹ̀, bídíà ni. Bí kéèyàn sọ pé wahda, kéèyàn lọ ní i'tiqadu wahdatul wujud tàwọn ẹni Sufi, wahdatul wujud, tẹ́ bá wọnú Kùránì ẹ̀ lébi tó jù kọ́mẹ́. Gbogbo tí ó bá ti jẹ́ àkídà tí ó bá ká fẹ́ ní i'tiqadu lérí ẹ̀, tàwọ̀kìfíyà ló gbọ́dọ̀ jẹ́. Istinbatu wọlé bẹ̀ pé mo ti káyà yìí, mo ti káyà yìí, mo ti kàdísì yìí, agbọ̀rọ̀ nílò àkídà báyìí. Hàn lẹ́yìn lẹ́mọ̀ ń wá direct evidence. Bẹ́ẹ̀ bá wọnú hadith náà ẹ̀ lérí àti ìkọ́ọ̀dù pé kéèyàn ní àjọ ọkàn pé bí ẹ bá ti kó sínú bídà, ṣíríkù ni, àkídà ni, àkídà ni. Kéèyàn lọ ní àkídà pé bídíà àti ṣíríkù sàwà, àkídà ni. Èèyàn ti lọ ní àkídà tí ò gbéyàn jáde kó ní Ìsìlámù, èèyàn ti lọ ní àkídà pé kàyé sílẹ̀ yìí bídíà lẹ́yìn náà fún ara rẹ̀. Ọ̀nà kejì tí èèyàn lè fi kó sínú bídíà, al-bid'atu al-amaliyya. Tábà ní bídíà tó àmàlíyà, gbogbo tí ń jẹ́ ìbádà tí yẹn máa ń fi ara ṣe, eríkèéríkèé ara, ahọ́n, ẹsẹ̀, ọwọ́, gbogbo tí ń jẹ́ eríkèéríkèé ara wa pápátá, ó yàtọ̀ sí tọkàn. Tọkàn ti bá ẹ̀ ti kọ̀ dé yà lọ. Gbogbo ìjọsìn tí yẹn bá ṣe pẹ̀lú eríkèéríkèé ara tí ò sí ọkàn bẹ́ẹ̀, àwa wọnú hadithi, awọnú súnà, ìyẹn kan yóò sínú ẹ̀sìn bíi mọ̀lúdí ànábì sallallahu alaihi wasallam, bídíà ni, kò sínú ẹ̀sìn.
Bí kéèyàn fi òkà tí ń tọ́lọ̀ òkun kà sí àtàlẹ́ Muhammad, bídíà ni, kò sí ní ẹ̀sìn. Kí ló ń sọdún hijira, bídíà ni, kò sí ní ẹ̀sìn. Ọ̀nà kẹta, albid'atu àlùmọ́dá àtàríkìyà. Ọ̀nà kẹta téèyàn lè fi kó sínú bídíà, ó ní kéèyàn fi nǹkan kan lẹ̀ fún òun ní ṣe ta'abudan lillah. Nǹkan tọ́nà ọba ṣe lẹ́tọ̀ọ́ fún àbúká ṣe, kéèyàn lóhùn ní ṣe. Èyàn lè lóhùn ní ṣe o, tí ò bá ti dà ní ẹ̀sẹ̀ bẹ́ẹ̀, kò sí láì fi wá. Èmi ò lè jẹ jáǹtẹ̀ mi o, ìlé kí nìyí, ìlé jẹ ẹja. Ọ̀fi tọ́nà ọba ṣe lẹ́tọ̀ọ́ fún ọ tó ní kọ́ jẹ ọ̀fi lẹ́nu. Ìlé kí ló dé? Ìmọ̀ rìn mí lọ́kàn, kò sí ẹsẹ̀ mbẹ́. Èmi ò lè jẹ ẹran o, kí ló dé? Èyí yìí n bá ti jẹ́ wàhálà dénú. Èmi ò lè jẹ́gun o, kéèyàn ti jẹ́gun kò sí tó burú mẹ́. Àbí ò lè jẹ́gun o, n bá jẹ́gun wàhálà ni o, èyí mi lè wálẹ̀ gan. Gẹ́gẹ́ ti ṣe á, èmi ò lè jẹ ẹran pọ̀nmọ́, èmi ò lè jẹ ẹ̀fọ́, á, èmi lè jẹ lúrú, lúrú mo fẹ́ lè kú lérí, èmi ò lè jẹ́ tèmi o. Gẹ́gẹ́ ti ṣe, kéèyàn fi àwọn kan yìí lẹ̀ nítorí pé kò wù èèyàn pásínálì ni, àbí wọ́n sọ pé má jẹ nǹkan yìí, irú kan báyìí má jẹ torí àìsàn tí ń ṣe ọ, èyí ò látọ̀dọ̀ dókítà. Gẹ́gẹ́ ti ṣe, kìí ṣe pé má jẹ lá, wọ́n bá ti jẹ lá ìmọ̀ bógun jẹ́ ni. Èwo làbọ̀ máa ń jẹ bàbá sọ̀kù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà. Ọ̀kú sọ̀kù tẹ́lẹ̀ wọ̀ sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́nà sọ ní àwọn tí ó sì fẹ́ náà máa yí ni. Tó kò ẹ ti wá jẹ lá, kò ní jẹ́ torí kan mi náà ni, àmọ́ má jẹ lá torí pé ìmọ̀ bógun jẹ lá ni. Ṣé fẹ́ sì kìdà bí káfíń lọ àfẹ́ àìfà sáwọn ni wọ́n bàjẹ́ la àbábẹ́rẹ́ irú àwọn tí wọ́n sọ kìí ṣe irú ògùn náà bàjẹ́ lọ, eléyìí tí kò sí nǹkan mi kọ́nà òtún fẹ́ kó bíbí àgàn. Àmọ́ kẹ́kọ̀ọ́ yá èyí ní jẹ lúrú, ìmọ̀ jẹ lúrú tó gbọ́ bá àdìjẹ́ náà ni. Wọ́n ti di wàhálà bọ̀ fọ́nù kọ́ ọmọ jẹ lúrú tó gbọ́ bá àdìjẹ́ náà ni, bíbí àní o. Ọ jẹ lúrú ọbẹ̀ àdìjẹ́ náà ni. Ìjẹ́ pé máa ti jẹ́ bá nísìnyí yóò máa láníyàn pé òun ṣe ìbádà ni. Àwọn bídí àti lọ ẹ́ ká ọbẹ̀ àdìjẹ́ náà yìí máa jẹ́ láì fẹ́ mi sí o, kí ẹ níbi kọ́ pé lúrú ọbẹ̀ àdìjẹ́ náà ni. So a èmi jẹ nǹkan báyìí, èmi jẹ yọ̀, torí bá bá jẹ yọ̀, bẹ́ẹ̀ bá tilẹ̀ bímọ kì í jẹ yọ̀, bó bá jẹ yọ̀ tó lè ṣẹlẹ̀ sí rèé, eléyìí náà dáa. Eléyìí ti kó bídí àwọn ti délé yìí, ó ti di ẹbọ nù. Gẹ́gẹ́ ti sìn torí pé ọtí lọ nẹ́ẹ̀sì kọ́ọ̀dù pẹ̀lú owó ètò bídí àwọn tuntun náà ọba. Àmọ́ pé ní ìní fẹ́ ìyàwó, ìní fẹ́ ìyàwó, kí ni bá rí ẹ̀sìn sí dáadáa. Ẹ̀sìn ìbò ọ̀ fi ọjà nábì lọ ni mẹ́sàn-án ibẹ̀lẹ̀ ànábì. Bí ìgbà tí kò wọ́n fẹ́ bọ́ ọba fẹ́ tiẹ̀ fẹ́ yọ̀ kan, ìgbà tí mẹ́sàn-án dààmú ànábì tí ò jẹ́ kí tí ò ní kó má rí ìbádà àti ẹ̀yọ̀ fún àdàmú rẹ̀ rí, ẹ̀yọ̀ kò ní dààmú rẹ̀. A èmi ò ní jẹran, tí a bá ti ń jẹran ìmọ̀ ni yóò ní strong, yóò máa yóò ti rẹ̀. Wọ́n ní ká ní ìgbà tó máa ń bí mọ́ ní ikú ni àwọn Saudi Arabia wọn lè ní mọ́ ní kankan. Akẹ́kọ̀ọ́ wa ti ń gbádùn jù, ti ń jẹ tó wù, ó ti di ajẹ́ lómi lè kó ẹ̀ láwọn èèyàn tó bá dé ni. Àbẹ́ yẹn ni wọ́n ni èyí tí ó bá tírín yóò tírín rẹ̀ wípé gan-an àà yóò máa dán ni. Èyí tí wàá sì sanra sísanra ò ní wọ́. Ẹgbẹ́ ẹlòmí ó sanra sísanra rẹ̀ ẹlẹ́rẹ́ báyìí náà ni sísanra rẹ̀ ó mọ́ déètì. Èyí tí ó bá níkùn ikùn ò ní dààmú rẹ̀. Sẹ́gẹ́tì ní sí yìí tó ká ní pé kéèyàn jẹ tó dáa, kéèyàn jẹ tó dáa, kéèyàn gbádùn ayé, lo AC, lo mọ́tò ní máa ń dí mọ́ níyẹn kù ní àwọn Sáúdí ní mọ́ ní wọn ní yóò máa jòkó, wọ́n sì fẹ́ ní mọ́ ìgbà wáyé gan lọ. Omi ti lè gbó di adìẹ sẹ́ni kiri báyìí kiri yìí yóò jẹ́, yóò sì mọ́ sílé oúnjẹ àárọ̀ nù. Èyí tí wọ́n fi ń wọ́ ẹ̀kọ́ káàkiri, ẹ̀kọ́ tí ò ní ní ṣúgà, ọ̀ àfi kúlíkúlí mu, èyí ò ní wí o, èyí wà fi kúlíkúlí mu. Ẹ wò kọ́ báyìí ní Ọlọ́run sàmọ́nà wa náà. Eléyìí làwọn ọ̀nà tí ẹni gbà kó sínú bídíà, kéèyàn sọ tó ti yé. Nítorí wá kú nísìnyí, òun náà ni waqad wudidat adillatun kathira, àwọn ẹ̀rí láti máa kà nísìnyí lérí pé bídíà aburú ni, káàfin pé kò sí bídíà kan tó ṣe kéde yìí tó dáa. Waqad wudidat adillatun kathira, pàápàá wọ́n ti mú àwọn ẹ̀rí tó pọ̀ Wọ́n ti gbà wá fún wa. Tadullu ala Tahrim al-bid'ah. Táwọn ẹ̀rí yìí pẹ́pẹ́ tí wọ́n tọ́ka sí lérí pé bídíà haram ni. Gbogbo ẹgbẹ́ jẹ́ àbá dáadáa tí ké wúyé yóò gbà pé bídíà kan kò sí tó dá mẹ́. Àfi tí kéwù bá èèyàn lókù. Tẹ́ ẹ bá rí ẹni sọ pé bídíà tó dá ń bẹ, ọ̀rọ̀ méjì ni ẹrù náà rẹ̀. Nínú pé kéwú mọ́ iye kẹrù pé kéwú yé. Àbí kó fẹ́ ṣe àbòsí fáwọn èèyàn, kó fẹ́ sọ àwọn èèyàn nù. Méjì náà ni. Ìkànnù méjì náà ni. Tó ti yé. Tadullu ala Tahrim al-bid'ah wa taghliz ala mubtadi'iha wa fa'iliha. Àti wọ́n rí àwọn ẹ̀rí bákan náà tó wọ́n ń tọ́ka lérí pé ẹni tí ń dá bídíà ilé lérí abúlé wà. Ọ̀rọ̀ táwọn sọ yìí kìí ṣe lórí bídíà nìkan. Àwọn ẹ̀rí yìí ní tí wọ́n ń tọ́ka lérí ẹni tí ń ṣe náà kó wà òun náà wà lórí dọ̀là. Torí ẹlòmíì àtúnkòbí ni máa ń déwú tọ̀hún, ẹni tó kú la ní òkúta, wọ́n tó gbókú ọgbẹ́ tayọlé. Ẹnìkan ló ní kúlù bídí àti ṣíríkù lòún pé tiẹ̀. Gbàtí wọ́n tún wá tú tiẹ̀, ọní bídí àwọn bá wí, wọn ò bẹ́ bídí àwí. Kẹ́kẹ́ kíkẹ́ wúnu. Bó ní gbogbo bídí àbá ti ń bá bídí àkúlù bídí àti dọ̀láàlà, bídí àwọn ní ọ̀dà. Ọ̀rọ̀ dàgbẹ́ bẹ́ẹ̀ tán dáná bí ní ṣòkòtò, bí ẹ bá ṣòkòtò yóò wọná, ọwọ́ àwọn ṣòkòtò yóò wọná kẹsẹ̀ sí. Sọ pé kéwú kíkéwú lélẹ́yìn nínú kíkéwú mọ́ ìyẹn ń tọ̀ àbí kékeré yìí ṣé ẹ sábà bò sí ṣé bá ti gbogbo ẹgbẹ́ sọ̀yàn nù ìkan méjì yẹn náà ni. Lẹ́ẹ̀fì máa rí irú àwọn àbíbò méjì lọ́ba àbíbò kó sí nínú kíkéwú mọ́ ìyẹ́ àbíbò àbí kí nìyí àbí kó fẹ́ ṣe àbòsí fáwọn èèyàn. Ẹ wo hadith kan kéèyàn rẹ̀ kó bá rẹ̀ dé, ọ̀rọ̀ ẹ̀ ti ń bà mí wàláì, torí ó sàfẹ́ kọ́ ní Buhari náà ni. Ṣé Buhari tẹ́lẹ̀ ká gbàgbọ́ náà rí? Buhari ń bẹnu Buhari pé àṣùbà rákà mẹ́rin ni, rákà mẹ́rin tánàbí ó lànàbí sọ pé rákà mẹ́rin làṣùbà, mélòó ní làṣùbà bọ̀ tó ń bẹnu Buhari pé rákà mẹ́rin ni. Ṣé Buhari tá mọ̀nù náà nù? Àbẹ́yìn gbọ́ bíi pé ànábì ti kásùbà mẹ́rin rí, ẹgbọ́ rí. Ẹ fẹ́ràn àwọn àfa kan àfẹ́ bí kankan ní àṣùbà mẹ́rin tí wọ́n ń bẹnu Buhari pé mẹ́rin ni. Ṣe pé àwọn obìnrin àti lóòótọ́ náà? Ó wà lọ́nà Bukhari, ó wà ní Bukhari bẹ́ẹ̀. Ó lànà bí ní asúbùhù, bó ti kálí fẹ́ ká òkè bó ti wà mẹ́fẹ́ o, asúbùhù arba. Àtọkúta bá lo Buhari kí ni sọ̀híwù ni ànábì wa ní asúbùhù arba, àṣùbà o rákà mẹ́rin. Ṣé Buhari jẹ́ nígbà gbàgbọ́ lélẹ́yìn? Sẹ́kúrú wa dáhùn làákà yìí tó sì ká ẹni tí ń bẹnu Buhari lóòótọ́, ní sì ń bẹnu Buhari lóòótọ́. Iṣẹ́ ọ̀ pé ẹ ẹ ẹ tó fún láfíà yàlọ́ yìí àti ká máa yàlú díẹ̀ díẹ̀ o. Sẹ́gẹ́ ti sìn káwọn yàlú ẹ pé sọ bóyá ládùúgbò tó wà yìí àwọn aláàbọ̀ fi ọ̀rọ̀ ẹ̀. Ọ̀rọ̀ bídíà là ń sọ lọ, bó jẹ́ pé bídíà ló náà. Lára ewu ní bẹ́ẹ̀ lára ewu bídíà nù tí kéwú mọ́ ìyẹn èèyàn àdúgbò wọn tó kùtù. Wọ́n lẹ́nìkan ló wọ mọ́sálásí láti bá níbà Muhammad. Wọ́n ti gbérùn dúró. Tẹ́bá lọ́wọ́ nú báàbù mọ́ Bukhari, báàbù ìdá uqimati ssalat, tẹ́ máa ti gbérùn ọ̀ràn yẹn dúró, kí ló yẹ kí ẹni tó fẹ́ wọ̀ ọ̀run, kí ló yẹ kó ṣe, ẹni tí ń bọ̀ kílẹ̀ kó wọ́n ṣe? Òun ni mọ́ Bukhari ti mú ọ̀rọ̀ yìí wá. Eléyìí lásán ti kọ́kọ́ ó tó kí àti kọ́kọ́ yóò yàn náà. Tí èmi sọ pé báyà kéwò yé àbíbù àbí kó fẹ́ sọ àwọn èèyàn nù. Ẹ wo tí mọ́ Bukhari ti ṣe àkọọ́lẹ̀ àdìsí ẹ mọ́ wá. Tẹ́ máa ti gbé ìrun ọ̀ràn yàn, tẹ́ máa ti gbé e dúró, ẹni tí òun fẹ́ tó ń tẹ̀ wọ mọ́sálásí kíníkíní yìí, kí ni kóun ó ṣe? Ó lè mọ́ Bukhari mú àdìsí yìí wá. Wọ́n ti wọ́n ń kírun lọ́wọ́, òun wọlé báyìí dé, òun bá ń kírun, kò jọyìn wọn, kò jọyìn àní Muhammad. Arákùnrin yìí ó wá kírun méjì díẹ̀, ó sì fún wájú àní Muhammad. Bàtà níbi wá kírun tán, ànábì wá sọ pé ànábì ká dìde kó fẹ́ sọ̀rọ̀, àwọn yẹn sàrọ̀ kíkà rẹ̀.
Ànábì wa ní aha subuha, aha subuha. Ẹ wá bí tó ti sàgbákò tiẹ̀. Ṣé àbíkò mọ́ kéwú? Alifu yẹn tó alifu ìsìfáàmù ni. Ṣé pé tí alifu tó bá dámúsà tó bá ní haraka lérí alifatiha, tí alifu bá tẹ̀lé tó bá jẹ́ sùkún nínú kéwú, ẹ lè sọ́dọ̀ ọ̀kan. Àbí ẹ̀kọ́ ni? Ẹ wá fi àmì mọ́dì sí lérí, òun lọ báyìí ń bẹ̀rẹ̀ dè báyìí ló bọ̀ ayé lọ́wọ́. Wọ́n á pa ẹyọ̀kan rẹ̀. Kwẹ́sẹ̀ ni fàtí àlọ́ tó wá gbà. Àṣùbùhá àrùbà. Ṣé ó sáà ti kwẹ́sẹ̀ máa kìí sí? Bójú bá jẹ́ ń dùn ọ́. Tí kí wọ́n bá yí ọ, sáyọ̀ tó yí ọ. Àníbi wọn bẹ pé ṣé àṣùbà ṣé mẹ́rin ni? Àwọn àfáà ní bàbá àfáà wọ́n fẹ́ sẹ̀fílẹ̀, wọ́n ní ìsìfọ́ọ̀mù yẹn ìsìfọ́ọ̀mù nkárí ni. Kèéfà nẹ́bí ń bí lọ́wọ́ rẹ̀. Ìwà gbádùn báyìí. Ṣé àbáṣà àfáà di mẹ́rin bí? Bó ti wà mẹ́nu ẹ̀ sì rí mi tíra míì, wọn ò ní sẹpẹ́rẹ́tì ní àwọn tíra wáyé mi. Wọ́n ní àṣùbùhà àṣùbùhà. Ìgbà tó olódò yóò wí, wọ́n ní àṣùbùhù àrùbà. Àwọn dèdèrè àdínì náà bẹ, àwọn dèdèrè náà tẹ̀lé lẹ́yìn àwọn tó wọ́n hó ọkú àbí mù àgbákò nǹkan ṣe yípa wa kéwù nù. Inna lillahi wa inna ilaihi raji'un. Ó yẹ kẹ́ ṣe tẹ̀kìlì fún kọ́bùlà mọ́tì yìí, wàláhì kọ́bùlà mọ́tì yìí. Bọ́rọ̀ ń bí dáná ti wá nínú. Kò sí àfa òun láyé tó jọ àwọn àfẹ́ẹ̀sì tí wọ́n sọ ọ̀rọ̀ láyé pé bídíà náà ní ọ̀dà. Wọ́n bídíà náà ní ọ̀dà. Kò ní kan pé ọ̀rọ̀ bá ní tọ́ ọlọ́wọ́ sàwọn ọ̀nà náà. Wàhálà ni wà ní ahamiha, nínú àwọn ẹ̀rí èyí tó gbajúmọ̀ jù, tó sọ́ọ̀gì dáadáa náà, tó gbajúmọ̀ jù àwọn ẹ̀rí yìí, qawluhu ta'ala. Ẹ̀rí tàkà kọ́kọ́ mú wáyé, gbogbo àwọn afáà súnà pátápátá tí wọ́n fẹ́ sọ̀rọ̀ bídà, gbogbo àwọn súnà mọ́ sọ̀rọ̀, kò sí àyàfi gbogbo wọn sì gbà pé bídà kò sínú nàwákìdù. Tẹ́kọ̀ ti sọ́dẹ̀ kan, ẹ lọ gbogbo táwọn afáà ti sọ̀rọ̀ nàwákìdù tawhid, àwọn tó dà pọ̀, ẹ lè rí kan máàkì báyìí pé eléyìí ẹ mọ̀ ní eléyìí bá ṣíríkù lọ, eléyìí bá kúfùrù lọ, eléyìí bá nífàkù lọ. Ẹ lè rí kan mú jáde báyìí tó yẹ kí nìyí tí ó bá bídíà lọ. Nítorí pé lè tí àdá àfáà ìṣe kí nìyí, wọ́n separate ẹ̀ bí àwọn ṣẹ́gẹ́ bí tíra pé ẹ̀rẹ́ ti kẹ́kọ̀ọ́ nínú kíláàsì làwọn fi. Gbogbo náà máa ń mú àyà yìí wá fẹ́rẹ́ sọ̀rọ̀ bídíà. Ọ̀ sáà lè mọ kéwù jù wọn lọ. Gbogbo kéwù báwo ká àlìjẹ̀nu kan kéwù, èṣù àlìjẹ̀nu. Àlìjẹ̀nu ti kọ́ kéwù lọ bí wọ́n bá ti lo ìlíàmù, ìlíàmù tó lò nítorí àfẹ́ ti túnà yìí. Ìlíàmù kéwù àlìjẹ̀nu ni. Àwọn adúpẹ́ táwọn orí lò yóò máa àfẹ́ ti túnà náà lẹ́kọ̀ọ̀kan. Òun ní àfẹ́ ti túnà àwọn àbí àwọn ìjàbàtà yìí. Wọ́n sọ fún wọn fẹ́ gbádùn díẹ̀, ìlíàmù tó ń dà fún ọ tó àlìjẹ̀nu máa kọ́ kéwù. Èyí tí wọ́n ń sùn tó máa kọ́ yẹn kéwù kọ́ ọ̀sùn tó máa kọ́ kéwú lójú oorun. Ọ̀sán àkọ́dìjẹ́ ní kọ́ ni ọ̀ láàfà. Àwọn èèyàn ẹgbẹ́ rẹ̀ kọ́ kílà mọ́. Ẹ̀káàbù àdìjẹ̀nu ẹ̀káàbù lúwọ́ ní wọ́n wá. Ní ọ̀rẹ́ mọ́ ẹlẹ́sàmpù ìwà àdìjẹ̀nu ẹjẹ́ bákan náà. Ọlọ́mọdé á ṣe àfáàyàn. Àwọn àfáà mọ́ àyà yìí wá. Síbẹ̀síbẹ̀ náà àwọn ti ń gbọ́ yé pé àyà yìí bídíà náà ní tọ́ka lé lérí o. Gẹ́gẹ́ bí àwọn kọ̀wọ́rìjì yìí báwọn náà ti ń gbọ́ yé pé bídíà ni. Kí ló wá dé sẹ́yìn mú wa gẹ́gẹ́ bíi pé iná kọ́ yìí tẹ̀sírí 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 wo? Èmi tí mo ń sábà sọ̀rọ̀ kan ní ìwọ̀n bá máa ń yẹ̀wọ̀n yẹn bẹ́ẹ̀. Tá a bá ti àgbákò, tá a dé mídíà, tá a sì di gèfí látara rẹ̀, torí pé à ń sọ pé mídíà kò gbé ìjáde fóònù Ìsìlámù. Tíra bàbá mi kéńkàdé, èmi ò síra tíra kọ ní ti dépò mù tẹ́ inú tíra àwọn kan là ń kọ. Kí ló dé tọ̀ lè kàfàrà àwọn eléyìí tá à ń ka tíra wọn? Àwọn ilé kọ́kọ́ jẹ́ lérí bídíà kọ́kọ́ kàfàrà wọn náà, àwọn alibárí tá à ń kọ́ra wọn yìí, àwọn Bin Baz tí bọ́ọ̀ wọn là ń kà. Ọ̀hún sì ń kàfàrà àwọn àfáà náà, àwọn àfáà míì náà Tẹ́ pé àwọn náà ní tulabul ilmi táwọn náà ń gbọ́rọ̀ wọn. Mọ kílẹ̀ tó wọn kàfá àwọn tọ́lábù ilmi wọn? Tó àwọn ẹ̀fọn àwọn àfáà ní kíni àwọn àfáà náà ń kọ́ wọn lọ́dọ̀ tó kàfàrà. Àwọn àfáà náà dípò àwọn Albani wa náà ni. Ó yẹ kó kàfàrà wọn o. Nígbà àgbákòtà bá ti fún ọ. Tíra àti wọn àwọn ń ká àwọn òdá ìkì àdùkan ṣe láyé rí. Ká ìtàlìbáni sọ rèé, bí ní bá ti sọ rèé. Àwọn tá a kọ́ wọn jáde tá a pọ́n, àwọn tí a sàgbákò táwọn sàgbákò. Àmọ́ kò lé, ó lé fún láti sọ bẹ́ẹ̀. Kò ní ní àfà mọ́. Kò ní ní àfà mọ́. Kò jáde tẹ́lẹ̀. Èyí ń sábà bẹ Albani, ọdún kò ní. Èyí sábà bí èyí sábà Fawzan, ọdún kò ní. Èyí sábà bẹ Uthaymin, ọdún kò ní. Èyí sábà Ibn Taymiyyah, ẹni kò ní. Ibn Qayyim, ẹni kò ní. Ó ní náà nù. Làwọn ọmọ kéwù náà pé èyí tá a gbọ́yé yìí bí ní bá ti náà gbọ́yé. Àní ẹ̀ka fara bí ní bá ti náà ó ti wọ́ tiẹ̀. Níta sọ fún yín nù. Tẹ́ bá lè dán òun bá ní àlúmọ̀ àwọn ilé fún àwọn tó tọ̀ wọ́n sí. Ìkọ̀kan náà wọn rẹ̀ náà lákà ẹ̀kọ́ tó sílẹ̀ díẹ̀. Eléyìí máa ń disturb mi dé. Àgbákòtà wa fi èsì yé mi dé táwọn kàtí àwọn òde wẹ̀. Àbí kí n tiwa? Ìbáwọn rìpọ́ọ̀tù tí wọ́n ní. Àyà yìí làwọn àfáà máa ń mú wa. Gbogbo àwọn àfáà súnà máa mú àyà wa. Tí wọ́n fẹ́ mú àyà bídí àwa àyà mú wa. Tó wá dá àmọ́ ọmọ tó ń sọ ni. Ẹwà àfáà yìí nísìnyí ó gbé bídí àsọdá munqisatu tawhid. Àkọ́kọ́ ẹ̀rí tó kọ́ mú wa ni pé amúlahum shurakahu shara'u lahum min ad-din ma lam ya'zan bihi Allah. Am lahum shuraka, sáwọn tún ní àwọn nǹkan tí wọ́n mú ní orogún lẹ́yìn Ọlọ́run ọba ni. Shara'u lahum min ad-din. Tẹ́pí àwọn èyí ni wọ́n ń ṣe òfin fún wọn, kálẹ̀ kọ́ mọ́ sófin jàmá. Ọlọ́run ni àwọn èyí ni wọ́n ń ṣòfin fún yín. Ìgbà àwọn ẹ̀kọ́ yìí ni shara'u sáà wúwo padà sọ́dọ̀ àwọn àfáà yìí, àwọn àfáà yìí lọ́lọ́ bá pé kí ló kọlù yín. Nǹkan ò sì gbọ́ kọlù gbogbo àwọn àfáà yìí tí wọ́n tẹ̀mí gbà kan náà. Káàsì rí bí àwọn mọ̀sáìlù míì tẹ́ pé wọ́n ya para wọn bí nǹkan míì ni. Bí ìgbà pé dúdú àti funfun ni wọ́n ya para wọn. Kèé ṣe báwọn àwọn àfáà yìí ṣe tàjámọ́lù kọ́. Pé ní ẹ̀já máa ti bá náà, ẹ má jà takura wa. Àwọn àfáà sún lè ṣe bẹ́ẹ̀ o. Ẹ má jà takura wa. Àwọn àfáà sún lè ṣe bẹ́ẹ̀. Àwọn èṣù bí wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Tí nǹkan bá ti sọ dèdè lẹ́nu, òun ló sì gbà pé á àníta kò kọ́ máa bu wa. Àmọ́ àwọn afẹ́ ìsún náà wọn kì í ti bẹ́ẹ̀. Lẹ́sìn máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn masáyè wọn máa yapa ara wọn bẹ́ẹ̀. Àmọ́ eléyìí ẹ ní rí àfa kan náà àfa súnà pé mo wá gbọ́ yé báyìí lónìí, kò yé mi tẹ́lẹ̀. Tí àṣẹ bídíà àṣẹ kíríkù ní pẹ̀lú àyà yìí. Láti náà wọn ò gbọ́ yé lónìí, wọn ò fẹ́ gbọ́ yé bẹ́ẹ̀. Ẹ lọ kásílà gbọ́ àwọn àfa láti jọ́ táwọn àyẹ̀dẹ́ kọsílà láyé tó fi dòní. Bẹ́ẹ̀ làwọn sàhábà náà, ẹ lọ kásílà wọn. Ló fi jẹ́ pé bí nǹkan bá yéèyàn kéèyàn padà sọ́dọ̀ àwọn àfáà ni. Ẹ dákun tó ọlọ́ àyà yìí ó dààmú wa. Ẹ̀yin náà ní amúlà àwọn ṣúràkáù ṣúràkáù ìwà orogún nù. Shara'u lahum min ad-din. Wọ́n wá ń ṣe tẹ̀sírí ma lam yahzan bihi Allah. Tí Ọlọ́run yọ̀dá ìkalẹ̀. Àwọn àrò pé tí wọ́n ń sọ tí Ọlọ́run bá ń sọ yà yìí. Àwọn àfẹ́ àwọn ẹ̀kọ́ rí síbì kan náà bí dọ̀là lò. Wọ́n ẹ̀kọ́ rí síbì kan níbi dọ̀là lò. Tí lè bá ṣe mistake, gbogbo wọn àfẹ́ àkọ́kọ́ táwọn lè ṣe mistake. Òun ló fi fà á jẹ́ pé ọkùnrin yìí ìtànpè ní ìjìmẹ́rù, òun wá fi àlá sí. Nǹkan tó lọ́wọ́ bó fi àlá sí, kí wọ́n fi àlá sí bíbí àkàtún lọ́tọ̀. Ọlọ́wọ́ bọ̀rọ̀ fi àlá sí ìjìmẹ́rù. Tó bá fi àlá sí ìjìmẹ́rù, ẹ̀sìn yóò dàgbọ́n wa lọ́wọ́. Kí wọ́n ní ìtànpè ní ìjìmẹ́rù, kó tó bá ti rí ìjìmẹ́rù sọ̀hábà ni. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan láà níwọ̀n láti yanjú láwùjọ wa yìí. Àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ló yá àwọn sọ̀hábà tí ń ṣẹlẹ̀ lójú wa nísìnyí náà bá ti yanjú ẹ̀. Lójú ayé àwọn sàhábà wọ́n èdè wọ́n mọ́ra. Àwọn nǹkan máa dìbò mọ́ra láyé àwọn sàhábà. Bóò lájà lọ pé sójà kí èèyàn máa dìbò mọ́ra tó fẹ́ lọ jálu àwọn sáyẹ̀sì. Àwọn afáàfin tó ti rí ẹ̀. Láyé àwọn sàhábà àwọn òtí máa wọn péètì tí wọ́n gbé Àwọn kíndì àbẹ́gbẹ́ kán máa yọ tẹ́lẹ̀ kan kán máa yọ sí yàyín kò tí ì sọ lọ́wọ́ sábà. Àwọn àfáà tí wọ́n jòkó pé tó bá wọn àbí ò bá mu. Ìjà lè fa ẹ̀jẹ̀ káta tí wọ́n ní ẹ̀sẹ̀ lára mi mímú nìkan mi ẹ wá tà á. Àwọn àfáà tó jòkó lérí ẹ̀ ni kò sí lójú ayé àná Muhammad, kò sí àwọn sábà, àwọn ní kò sí ìjìmẹ́rù. Tí wọ́n báyìí àwọn àfáà wa pera wọn, wọ́n kọ́ ránṣẹ́ ìtafẹ́sọ̀ lélẹ́rí rẹ̀ ní gbogbo àgbáyé. Àwọn tán dáńtọ́ ni o, àwọn tán dáńtọ́ náà àfáà kì í sáwọn afẹ́ jálà bíbá àbí ẹ̀rùn tiẹ̀ kí wọ́n sì gbà wá sí òní. Wọ́n ní pè yín sí ẹ̀yin tẹ́lọ̀ yàgbẹ́ fọ́kà láyé láyé owó àwọn ọmọ fún àwọn òdàkàmọ́lẹ̀ yìí fa bí ẹni tó wà ní oko ni àwọn tẹ́ ń pè láfà yìí wọ́n èyí tí tó gba fọ́ọ̀mù lọ́dọ̀ àwọn tá à ń sọ yìí kí mo fẹ́ wọlé kéwú tẹ́tẹ̀ àdìbò ní wọ́n rán nígbà tí ìlú báyìí máa lọ́wọ́ ní òwe òjì kan rẹ́ pẹ̀ yín àwọn tí wọ́n tó ránṣẹ́ pé wọ́n máa ń pè wọ́n, àmọ́ àwọn ẹ̀tẹ́ rẹ̀ kó wọ́n pè ní wọn ò lè pè wọ́n tó tó wọn wọ́n sí rẹ̀. Wọ́n á pè ní wọ́n á nípa fẹ́ discuss lélẹ́yìí léyìí nípa fẹ́ sọ léyìí ilẹ̀ sọ kálukú wa dá ìmọ̀jọ ibẹ̀ wọ́n ti wá ní ìjìmá pé gbogbo wa jẹ́ pé pẹ̀lú sáfà yìí mú wá láti Kuwait, àtàfà Iraq, àtàfà Iran, àtàfà Amẹ́ríkà, àtàfà Nàìjíríà, àtàfà Sudanu, wọ́n á já máa gbé ẹ̀fọ́. Kìí sàwọn afá ọkọ̀ ìdákàlà fún fa, kìí sàwọn akọ́, kìí sàwọn afá ni wọ́n fún ẹnìkan ní pọ́jẹ́tì kan ní Saudi Arabia kẹ́yìn fáwọn ògbà wọn lọ́wọ́ lọ́mẹ́ wọ́n ní ká discuss lè nípa ọ̀rọ̀ alẹ́ Muhammad, muhabbatuhu, hakíkọ́tù muhabbatuhu náà fún Professor Badmus nígbà yẹn. Wọ́n ní ká discuss ẹ̀ ní wọ́n fún Saudi kan bọ́ọ̀ bá ti sọ̀rọ̀ mẹ́ ọ̀rọ̀ pẹ̀lú kí ni yìí pẹ̀lú ẹ̀rí tí bàbá ti ká ọkọ̀ síbẹ̀. Wọ́n á bá fà kan, àwọn ọlọ́pàá fà yẹn wọ́n ní kó láti wá sí àfáà ní pé wọ́n sì máa ń rájọ́ pẹ̀lú àfáà yìí ọ̀ wà á bí kí àwọn bá ti tọ́ bẹ́ẹ̀ ni ẹ wàá kọ́ sí i. Wọ́n akọ pé ara bídíà òun ni kéèyàn máa ṣe ayẹyẹ ọjọ́ bíi àná Muhammad, wọ́n kọ́ síbẹ̀ bẹ́ẹ̀. Torí pé ọ̀gbọ́n wọn ọgbọ́n ọgbọ́n lọ́bẹ̀ ò pé ẹja sí ọ̀rẹ́ rí fún ẹwọ wẹ́ẹ̀rù tó tọ́ rí ẹwọ àdánwò bí mo ti rí nu ibi ẹ̀rẹ́ táwọn ẹ̀ ti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n akọ pé bídíà ni. Wọ́n á wá jọ kan ẹni wọ́n fẹ́ ṣe marriage, wọ́n ṣe méjì fáwọn ọmọ wọn síra yìí wọ́n á pín fáwọn kan wọ́n tẹ̀ púpọ̀ fún wọn, wọ́n á pín síra yìí. Dr. Abdulrahman Kakuri báwọn ti dúró jagun àwọn ti tí wọ́n ti rírí wọ́n ti báyìí wọ́n ti péjì ni wọ́n ti lọ pa máikrófóònù mi. Wọ́n ní gbogbo ilé ẹ̀mú tí àtẹ̀mú lọ́wọ́ ni ó yẹ ti péjì báyìí ní pọ́pílìkì. Ìyí wọ́n kó yàtọ̀ sí mọ́kípé ẹni yẹn gan. Tọ́ ẹ wà láwọn tó lọ sáwọ́dì nìkan lọ́lẹ́ pé mọ̀lúdì fídíà ni Dr. Abdullah náà wí bẹ́ẹ̀ o. Ẹ ti péjì báyìí kálukú wá sí ariwo sọ èyí tí ó ṣe pé lè ṣe pé fún ọmọ Kakuri èyí tí ó fẹ́ máa ṣe àlá ẹ̀wọ̀n kan bọ́rọ̀ tí rí là ń sọ fún wa ni gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí náà tó sọ ọ̀rọ̀ wọ̀nyí tó máa fún wọn ní tọ́pìkì lọ́wọ́ pé wá dísọ́sì nǹkan báyìí wọ́n gbọ́nra lọ ní wọn ò ní máa mú ọ̀rọ̀ nígbà tí sẹ́wù kan wá dìde lójú àlá tó wọ́n bẹ̀rẹ̀ pé ètò àti lójú àlá yìí tí làwọn dààmú wọn ti tẹ̀ tí àti ẹ̀tẹ̀ ní dẹ̀kan wó àlìláàlù kan mẹ́rin tẹ́lẹ̀ kó máa yé pírìtì ẹ̀ ṣé ẹ̀rọ pé tíra lẹ́lẹ́yìn òní ẹ̀rọ àwọn ọba náà ṣe tíra méje tíra tí ó local champion tíra tí ó kò ní Nàìjíríà bò wẹ́ẹ̀tì bò ọkọ̀ ọ̀fíjà ọkọ̀ màálù tí ó jẹ́ ìkọ́ ọkọ̀ màálù àwọn ọmọ pé ọ̀sẹ̀ ìlẹ̀ sí tíra tí ó wọnú íńtánẹ́ẹ̀tì, tíra tí ó wọnú íńtánẹ́ẹ̀tì. Ọlọ́wọ́ sàmọ̀ náà wa wà láì bí ọ̀rọ̀ mọ́ ṣe rí nìyẹn, kò sí sàbòsí fún sóbi tá a ti lọ sí àwọn àfáà yìí kí ẹ wá gbogbo tí ń jẹ́ tẹ̀sí lọ. Tẹ̀sí lónìí méní méjì mẹ́ta mẹ́rin ẹ̀ẹ́ka tẹ̀sí tí ẹ lè ka 150 tẹ̀sí. Ó kéré ma 150 tẹ̀sí. Ẹ lọ wo amúlà àwọn ṣúraka kí tẹ̀sí rẹ̀. Tẹ gbọ́ fún àwọn afáwọn tẹ̀sí rẹ̀. Tí gbogbo wọn náà wá yàwó tó bá náà. Gbogbo wọn pátá wọ́n ti ṣe mistake bá náà. Ìwọ nìkan. Kálá kò lè rí bẹ́ẹ̀, ẹ̀sìn yóò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Eléyìí ló jẹ́ ká mọ̀ pé èyí yẹn sọ pé èmi náà ti kéwú, mo tó dá kéwú tú. Bí táwọn náà kéwú dé yìí, níjọba ti bá kéwú rẹ̀ débẹ̀, ọtí ti Ṣètánì rò ìmọ̀ kímọ̀ ló kù nì. Àfáà yìí báyìí tá parí ẹ̀sìn náà nílé yìí, tí ẹ máa lọ wo tíra yìí, méjì ni, ẹyọ kan náà ni o, bọ̀tẹ́ eléyìí ó dàgẹ́ tẹ̀lẹ́kìs, wọ́n fi sọmọráìsì tíra sàhàdíbù tẹ̀sílẹ̀ àkídà gangan ni. Òun gangan ju eléyìí lọ díẹ̀, ó ju eléyìí lọ díẹ̀. Nítorí kan ṣe báyìí láti pé kó lè bá a rọrùn, láti pé kan translate sí àwọn èdè oríṣiríṣi, wọ́n sì ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá lọ wo mùkọ́dímọ̀ ńláńlá yẹn gangan, ẹni tó sọ̀rọ̀ yìí pòfẹ́sọ̀ ni o, àgbà pòfẹ́sọ̀, àáfàá náà jẹ́ sáwọn àáfàá wa, àwọn kàfú gbogbo Abdulrahman, àáfàá àgbà àbámọ̀ ni, pòfẹ́sọ̀ ni. Tí èsì pòfẹ́sọ̀ àwọn ifẹ̀ tí wà lẹ́yìn ilé àfa, pòfẹ́sọ̀ ní labawa ni ní Riyadh. Àwọn ní brọ́dà kan, brọ́dà yẹn àgbà àáfàá làwọn tí wọ́n tó jẹ́ fámìlì kan náà, àgbà àáfàá làwọn. Àwọn àáfàá tó yẹ pé lahumu sa'ada laysat lahum ash-shahada. Àwọn jẹ́ pé tí ẹ máa ń wá ìmọ̀ ibi tí ó parí sí mẹ́rọ̀rọ̀ tí wọ́n, àmọ́ àwọn ò níwèé ẹ̀rí bí àwọn afá àlùbárí ni. Níjọ́ tó kọ́ Jami'a Islamiyya ìfẹ́ ti Madina, tí wọ́n ní kí mi bá ti lọ máa afá tí wọ́n kọ́ wọn bẹ̀ wá, wọ́n á lọ sàwọn afá nu gbó, àwọn afá nu oko, wọ́n á fa àwọn àlùbárí wá. Àwọn ọmọ nípa yàrá pé àwọn afá tó kọ́ wá yìí tó wọn kọ́ wọn ní jáàmì ọmọ yunifásitì, àwọn ọ̀dà ó kéré wọn, àwọn ọ̀dà ní first degree, ó tẹ̀ kéré mọ́ tàbí wọn dà, wọn ò rí prinọ́sì sàtífíkẹ́tì, àwọn àbáyọ̀ rí pìrìsẹ́ǹtì. Aláwọn tó kọ́ yunifásitì ọlọ́wọ́ ní ọdún òní dáadáa yunifásitì ní ẹgbọ́n ẹ̀sìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àwọn eléyìí ò ní ṣàhádà, wọn ò ní wẹ̀rí, àmọ́ ṣàhádà ń bẹ fáwọn eléyìí o. Àwọn tí wọn ò ní pálí sẹ́ni nǹkan àwọn yunifásitì, àwọn àbáta sọ yìí. Irú ẹni àfa Abdulrahman Jabrin tó jẹ́ àpò àfa yìí, àgbà àfa làwọn, àwọn àfa nù léwu bí àwọn Sheikh Ajia àpèjúwe nu, àwọn ẹ̀kọ́ tí wọ́n ju pé ẹ̀kọ́ kíláàsì lọ. Àwọn tó ń máa kéwu sí pé àwọn tí kàjá àjíyá tó ń kéwu ní ẹ̀kọ́ tí wọ́n, àwọn lè jòkó sí haram báyìí, àwọn kápá rẹ̀ bí ìbá parí dìgírì pálí wọ́n máa yọ tíra kípa wọn ni. Àwọn ò lè jòkó níbi táwọn bá jòkó pé ní Mọ̀dínà pé ẹ máa kó tíra, àwọn lè jòkó ẹ̀ kétí yẹ báyìí. Kéwu lé làwọn kà pé àwọn náà máa ń gárí bí kéwu jù, wọ́n máa ń mọ kéwu jù pòfẹ́sọ̀ lọ. Bàbá yìí bàbá kọ tíra sọ pòfẹ́sọ̀ ni o, tíra náà jẹ́ iná lọ o. Tẹ́lẹ̀ mi ò kọ tíra míì kò ní gbé báwọn kó bá wọn yẹ̀wò. Bàbá yìí wá lọ gbé fún ṣéèkù yìí pé kó wọn ti kó wọn yẹ̀wò bí tá lọ gan nù. Pé àwọn olùfẹ́ ẹni kò rí ẹ pé ìta akéwídé yìí àti pòfẹ́sọ̀ tí wọ́n kọ tíra tí wọ́n lọ gbé fẹ́ nìkan, ẹ wá wọn tó lọ gbé fún, kò ní sáadá bí kìdá yìí. Àmọ́ tí ń jẹ́ ìmọ̀ súnà ń bẹ lọ́wọ́ àwọn eléyìí tó fi gbé fún wọn òun. Bẹ́ẹ̀ bá ibi tá a ti lọ ni pé iye ọlọ́ba ti rò pé níbi táwa ga dé dáwọ́ ẹgbẹ́ yìí o, mo gbọ́dọ̀ bí adé yìí o, ìyìn ní ìdíké kí làáfà yìí gbọ́yé mi ayà yìí máa yìí nídìí ẹ̀ kí wọ́n àgbákò lè lọ kéwù. Ibi táwọn eléyìí kéwú dé kéwú wọn tó bí ẹ bá ti kéwú dé tó àwọn kàfú yìí kéwú. Kí ẹ kọ́ wípé olùkọ́ àwọn aláró kéwú. Kí ló wọ́n kú jẹ̀mọ́? Wọ́n á jòkó sójú kan bẹ́ẹ̀ lójú kan, wọ́n á rún pa nítorí lérè. Àwọn anígbà náà wò nídìí ọ̀rọ̀ wọn o, yóò nídìí ọ̀rọ̀ wọn o, àgbákò ńlá ni. Tí àwọn àfáà yìí tẹ́ máa ń nídìí ọ̀rọ̀ ara wọn, láwọn àwọn àgbà àfáà náà wọ́n máa ń nídìí ọ̀rọ̀ ara wọn. Pé kí ládùbá ní sọ ọ̀rọ̀ yìí, àwọn ìbìnrin bá ti wọn béèrè bẹ́ẹ̀. Wọ́n máa kó ti ara wọn, lágbáyà sọ báyìí, lágbáyà báyìí, ìwọ ọ̀rẹ́ nìkan kó ti láyé rẹ, láyé rẹ, láyé rẹ, láyé rẹ, ọ̀rẹ́ nìkan ti à wọ́n nìkan. Wọ́n nígbà náà lẹ́rìí, ẹ̀rí wo lóní tí àti táwọn ẹgbẹ́ wọn sọ ni wọ́n ń sọ. Tó léyìí káà náà lọ gbìyànjú fún wa, ká lọ wo àwọn tàfàṣìl, káwọ́ bó ti ṣàlàyé àyà yìí. Kò sẹ́ni tó túbẹ̀ pé ní tí Ọlọ́run gbà lóbi àyà yìí tó pé ẹbọ ni àwọn ènìyàn ṣe. Tó eléyìí ló jẹ́ agbábọ̀ yẹn minhaju ahli sunnah wal jamaa. Kò kìí ṣe nǹkan tí yẹ ká máa ń gbọ́ yé fún ara yàn. Minhaju ni sílísílà ní ẹ̀kọ́ wa yìí. Ṣé ni àwọn afáà táwọn fún jòkó léyìí tí wọ́n fẹ́ kọ́ ẹ̀kọ́ direct lọ́dà ní Muhammad jíjọ́ ìdílé kọ́ mi. Sílísílà lẹ̀kọ́ wọn kò sì lè tán láyé láyé tó dàrí kíámà pé wọ́n ṣe ní ẹ̀kọ́ tí ẹ̀kọ́ yìí ló sì dọ́dọ̀ àníbà Muhammad sọ̀rọ̀ kò lè tán tó dàrí kíámà.
Tẹ́ pé lágbájá yìí ó kọ báyìí, ó kọ báyìí, ó kọ báyìí, ó kọ báyìí, ó kọ báyìí. Ẹ̀ ti bàrọ̀ dàbí Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀kọ́ gidi lẹ́yìn òní. Tí ẹni tí kò níbi kan kò lókun. Bá sẹ́yìn bá sì lókun ní yóò sọnù. Bẹ́ẹ̀rù bá sì lókun lọ́rùn yóò sọnù. Ọlọ́mọ sọ wá nù. La ilaha illallah. Ẹ̀dá kan náà ẹ̀jẹ̀ kéde náà kó jẹ́ ẹ̀kọ́ fún àwa náà. Torí àwọn sí báyìí náà, àwa tá a jẹ́ tullabul ilmi, irú àwọn síkírà yìí náà tí wọ́n fẹ́ wá sára tó wa náà. Bẹ́ẹ̀ mi ti gbọ́ yé nù o. Àwọn ọmọ náà tó wọ́n sọ náà mọ́sálásí báyìí náà, àwa yìí náà wọ́n gbọ́ yé. Ọ̀tá ni wọ́n mọ́ta ní ọ́. Aláwọ̀ ìjàmbá ní gbogbo gbọ́ yé, wọ́n gbọ́ yé. Àwọn àfáà yìí náà dá gbọ́ yé. Ṣẹlá sọ náà àwọn òbí báyìí díẹ̀ díẹ̀ nìyẹn máa ń kó sí. Àfẹ́mi ti gbọ́ yé nu o. Àfáà lè gbọ́ yé bó ti bú bá ń fẹ́mi ti gbọ́ tèmi yé nu. Má da gbọ́ yé o. Bọ́ bá ti dá gbọ́ yé máa ń sáásà sáásà fi náà rí ni. Bí ẹ bá dá dúró pé kí ni yóò dá wọn náà ní o. Nínú àwọn jàmbá nìsín ìyẹn gbọ́dọ̀ ní àwọn àfáà tí ìjọba ní Muhammadu sẹ́ni yìí papọ̀. Abẹ́rẹ́ náà bàbá lẹ́jọ́ ọlá wọ́n sà mú wa dúró lórí ẹ̀sìn yìí. Àwọn tó ti sọ tó ti gbàgbọ́ yé tó gbàgbọ́ yé mọ́sálà yìí mọ́sà dáwọn náà padà. La ilaha illallah wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi. Subhanaka allahumma.